Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá dé, owó dé. Bàbá dé, owó dé. Bàbá dé, owó dé.
Alówó má fi
Bàbá dé, owó dé. Bàbá dé,
Mo jẹ́rìí.
Owó dé. Bàbá dé, owó dé.
Ẹ̀pẹ̀ ní pẹ́sidẹ̀ntì dédé ní.
Bàbá dé, owó dé.
Onírúurú tòwótòwó.
Bàbá dé, Ọbásanjọ́, owó dé.
Kódà bàbá dé tìjó tìjó.
Bàbá dé, owó dé.
Orò
Wọ́n ní débi àtúmọ̀ ká ní bí wọ́n gbé dáná irọ́ kò dá wọn láyà bí òkè. Àràbà ńlá tòun ti bòjì.
Bàbá tóbi ní bàbá ní bàbá.
Ó fi jó
Wàláyé bàbá tóbi ní bàbá ní bàbá.
Ó fi jó ní.
Princess Ọmọ́tádé òkú oríire. Gbèyàn bá ní bàbá lẹ́yìn. Ẹ ṣé mo
Dúpẹ́ mo sọ pé dá.
Lórí bàbá mi èmi fi lọ́wọ́ lọ́wọ́. Fine man no pimples. Àní lọ́jọ́ kọjọ́ kan bá kọjọ́.
Bàbá wa ní nígbàkúgbà.
Ẹ jẹ́ kí bàbá jó.
Bàbá wa ní láti ìbẹ̀rẹ̀ ọjọ́ wa. Bàbá wa ní.
Àrẹ̀mọ́ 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 àrẹ̀mọ́.
Bàbá ní bàbá ó jẹ́.
Ó jọ́ bí olókùn àkùyẹ́
Ó jọ Ó jọ bí olókùn abẹ́rẹ́.
Ọbásanjọ́. Bàbá wà bẹ̀ sẹ́nu kọ́ ti rọ́pọ̀.
Ọ̀rẹ́ ti dayọ̀.
Tí
Ọbásanjọ́. Chief Ọbásanjọ́.
Bàbá nínú ti yẹ bàbá.
Ọbásanjọ́. Chief Ọbásanjọ́.
Ọmọ Tádé mo tún kí ẹ, mo kí ẹ, mo kí ẹ, mo kí ẹ, mo tún kí ẹ kí. Olórí ilé ó bá wò títí ó gbé gbogbo lóyè. Ó wá sọ fún bàbá wípé bàbá máa fọmọ yìí joyè, má fi àbúrò yìí joyè, má fi inú ẹbí joyè, má fẹ́ni tó dìde dáadáa joyè. Ó ní mo gbé àmì ọdún èyí tó jẹ́ kó. Ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká máa dúpẹ́. Àrá sán. Àdàgbà
tí yóò lè ta mọ́. Ìjọba Ọbásanjọ́ lọ́kọ̀ ọ̀yà wọn. Ṣàṣà kele.
Kọ́kún ẹni wọ̀n. Ọbásanjọ́ lọ́pọ̀ ọ̀yá wọn. Ṣáṣá kéré ìwọ̀n ló kú ẹ̀rọ. Àrẹ̀mú òní wọlé. Ṣáṣá kéré.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.